Dá padà síbẹ̀ kó sáré padà yìí. Ó gbọ́. Wọ́n bọ́ọ̀lù àdìbọ̀ wá. Ẹni mo sókè ni. Ebi ẹ̀gì mi wà. Ó máa mú yàrá wa. Ìkànnì ìkànnì ìkànnì.
Àwa wà nílé o.
Normal daily routine Bàbá Chief Sunday Igboho, routine exercise.
Routine ẹ̀. So
Wọ́n mu tíì. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ rumors oríṣiríṣi, tẹ́rù ń bà yín pé bóyá
ẹnìkan sọ pé kíní kan àbí kò sọ kíní kan.
Àpò ara wọn.
Bàbá bàbá kan ń bá tébù tí wọ́n bá ń ṣe.
Àwọn òjì ẹ̀rọ pé bóyá gómìnà ló sọ̀rọ̀. Nígbà tá a mọ̀ pé.
Àbí? Níbo náà ti ṣe rẹ̀?
Edit, edit.
Who does that?
Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV.
Thank you, beautiful. Ṣóbùlọ́gọ́ wà lórí ètò náà.
Ṣẹ́rí ó jura lọ. Ariwo kọ́ ni music. Ẹ̀yin ọmọ káàárọ̀ jìrè, ẹ fi ọkàn balẹ̀ o. Kò sí gìrì lóko àfẹ́yàparò. Ọjọ́ Jímọ̀, no going back. Ẹ túyáyá, ẹ túyáyá, ẹ jáde bí agbọ́n, ẹ tẹ́ anybody lọ. Ṣe rí pé ó jura lọ báyìí? Nothing like house arrest o. Tó yẹ wáyé, tó yẹ wáyé. The next kó tó pé 30 minutes nísìnyí, á wọ 2K.
30 minutes.
Ah.
700. 721.
Edit. Pocket náà. Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV. A wá láti wá fi hàn yín pé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, gbogbo ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ àti tí federal ń sọ làlàlálá ẹ̀rí wọn fi wọ́n play table tennis ni.
Warming up.
Wọ́n warming up Friday.
Thank you.
Ó parẹ́ o, ìgboro. Lakọ.
Hey,
Wọ́n wò live.
Wọ́n rí life ni.
Live. Èèyàn bíi kí ló ń wò yìí náà?
771.
771 ló ń wò live.
So kẹ́ fọkàn yín balẹ̀, kò sí gìrìgìrì. Kí lẹ wí? Àbí tọ́n bá ti tó bẹ́ẹ̀ kan wá.
Àǹtírẹ́tì wà lórí ilẹ̀ bàbá wa. Wọ́n pé ìjọba ló lágbára lórí nǹkan.
Pé ká má jáde.
Ẹ ká má jáde, ìjọba ló lágbára láti sọ pé kẹ́nìkan kò lórí ilẹ̀. Ìjọba tó ń rẹ júlẹ̀ báyìí, tó ń pa àwọn fámìlì wa, tó ń rẹ fún àǹtí wa. Fúlàní sọ fún àwọn àǹtí mi pé àbó ti ẹ̀dà, àbó ti ẹ̀dà. Ìjọba ò ṣe kankan fún o.
Ṣìkáwù dẹ̀ wà ń bẹ̀.
Ìjọba máa bàjẹ́ bí ìjọba.
Ṣìkáwù dẹ̀ wà ń bẹ̀, ọ̀n lọ bá Ṣìkáwù.
Ìjọba ọmọdé rúbà ẹ rí làmì ẹ ń ṣe ìpàdé níjọ Friday.
Ọ̀n lọ lágbára wọn lórí Ṣìkáwù.
Gbogbo àṣẹ ìjọba tiẹ̀ lágbára, àṣẹ lágbára, àṣẹ ìjọba lè sọ pé ẹnìkan ló nílẹ̀, pé ẹnìkan kò lè. Nígbà tí sẹ̀kàrà ń lé gbogbo èèyàn kó lórí ilẹ̀, tí ń lé anybody tí wọ́n ń sálùgbó, ìjọba orí kankan sọ o. Ìjọba sọ pé ẹnìkan kò ní láti o. Sìkàrà ò bọ́ sórí ilẹ̀, ọ̀pá Yorùbá pa anybody dànù, ìjọba ò sọ nǹkan kan o.
Wọ́n náà ti sọ̀rọ̀ àǹdí ní lẹ́fín play table tennis inú ilé.
Fúlàní tó wá tani ó sọ̀rọ̀ àdìrí tani?
Ẹ̀pọ́n ti sọ̀rọ̀ àǹdí ní.
Tí esisi bá kọjá lẹ́nu géètì mi tàbára lé mi, gbogbo ẹ̀mọ́ Yorùbá ti dé kẹ́ tó dé mi tó ti bàgẹ́ jẹ́ àwọn sì èrè bí a jẹ́ lè kanu èmi mọ̀ kọ́la.
1.2K.
Ah ah, tọ́ṣe máa kó bù wọ́n nìyẹn lọ́jọ́ Friday. Ẹrú gé oyin. Ah, súùtù máa lẹ́wọ̀. Ẹ máa làágùn o.
Aṣíwájú géèmù Kọ́lá, géèmù.
1.3K.
Géèmù tẹ́tẹ́ ni.
1.3K.
Kò ṣeé dúró wò sẹ́.
Àwọn ológo.
Àwọn ayé wà wọn láì pé wọ́n ti mú pé Ìgbòho wọn sọ̀rọ̀ ń gbé tì.
Ah, ah. Ṣẹ̀rí pé ó pọ̀, ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́. Ariwo kọ́ ni music. Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ.
Sọ́kẹ́ ayé sọ́kẹ́. Bàtàǹtì tí wọ́n lò náà nù.
No, ẹ̀yin èèyàn náà, ẹ tiẹ̀ sọ fún mi náà, ṣé kò jura lọ? Ẹ fẹ́ máa fa àwọn ọmọ elédèkedè yẹn máa wé àbà àbà màálù àti màálù àà. Ìṣọ̀kan ọmọ Yorùbá TV ni o. Lákọ 20 January 2021. Ẹ lọ document ẹ̀. Ah ah.
Kọ́lá, kí ló ṣe ẹ́?
Ah ah.
Gbogbo bó ṣe ń sáré tó lọ ẹ̀.
Rárá, kí wọ́n rí.
Ó confuse wọn ni.
Tó bá ṣe wọ̀, máa lọ fàájà sẹ́nu géètì mi ní jẹ́ kó jáde lẹ́nu géètì ẹ̀.
Ọlọ́run. Ah. Àrẹ́sẹ̀ pa ní géèmù yìí o. Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ẹ mọ̀ sí ààrẹ. Mo sọ ah. Ẹ mọ̀ sí ààrẹ o. Ẹ mọ̀ ẹ tí sí ààrẹ. Ah ah. Tẹ bá dé, ẹ káàbọ̀.
Òye mi o. Ó ti bóyá sápò mẹ́rin.
Bóyá kẹ́lẹ́ fún Amisa Ghana.
Ẹ bá fẹ́ lé wa fọ́ọ̀nù ẹ fún Amisa Ghana ni. Àbíkẹ́ fún Amisa Kútọ́nù.
Kàmọ́ báyìí sọmọ Nàìjíríà.
Kẹ kúkú gba Fúlàní sí gbogbo ilẹ̀ Yorùbá káwọn gbélé lọ. Èyí olórí ibú àgbà ìyà òfò táyé ti bàjẹ́, ẹ̀ ní sí oríire.
Àṣẹ.
Ẹ wá ń fi Fúlàní rọ́ mi lórí ilẹ̀ bàbá mi, kò ní dá fáwọn tó ní.
Ìpàdé.
Olórí burúkú aláṣẹ Fúlàní lórí ìbò fún yín. Olórí ẹgbàgbé pàtó yẹ ẹ̀ ń gbé mi kiri kí mo bá yẹn ṣe wàhálà lórí ìbò kẹfẹ́ ṣe gómìnà. Ẹ wá ń tẹ́tì mi, èmi ẹ tẹ́tì mi, èmi ò tí wà pẹ́ ń tẹ́tì mi. Onígbà tẹ bá kó gbogbo sọ́jà yín tẹ́lẹ̀ ń kó bọ̀ ẹ tọ́ bá délé mi, tẹ kọ́lọ́pàá yín tó wá ká mi mọ́lé nkúkú kò nulẹ̀ mo tó gbà palágbára ni orí ti bu. Ó dijọ́ Friday, tó bá dẹ̀ ti dijọ́ Friday, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì lágboolé Fúlàní tí ń pààyàn nílẹ̀ Yorùbá, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì mẹ́, orí yín bu.
Tí wọn ò rí jẹ lágboolé wọn.
Mọ́gàjí ń Fúlàní.
3-1.
Wọ́n gà ìdán rí jẹ lágboolé wọn.
Ah, kí ló dé? Ẹ rọra.
Wọ́n fẹ́ gbọ́ tàn ní àárẹ̀ sọ fún wọn.
Ẹ̀ta wọn pẹ́ wò.
Bẹ́ẹ̀ lọ́mọ bá lọ́mọ ogun bá lọ́mọ ogun.
Bóyá gbòòrò nìkan ní bí gbogbo ilẹ̀ Yorùbá ni a rí.
Wọ́n ti já lágbọ̀n.
1.7.
Ẹ mọ̀ sí ààrẹ. Ta ló máa ń sọ bẹ́ẹ̀ ní rédíò station kan? Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ó gbé o.
Àwọn olówó pa mí.
Kò fún ọ lásìkò.
Hello.
Ẹ bá gbá tébù ni.
Hello. Ṣé fẹ́ gbá tébù ni?
Wèrè. Ẹ bá gbá tébù lórí fóònù.
Ẹ gbá tébù. Ẹ fẹ́ gbá tébù ni.
Gbogbo nǹkan lọ.
Ó dà mọ́.
Àyùgbà tàbí ìdènà máa ń pè. Ìdí ẹ̀rọ bí kì ni mo rí.
Kí lẹ wí sà? Ó lè kí lẹ wí sà? Ó dà. Àwọn òwe bá sọ̀rọ̀ báyìí, kí lẹ fẹ́ bá wọn sọ̀rọ̀?
Ẹ ń bá wọn sọ. Bọ́n náà wọn kànjọ́ Jímọ̀ wulẹ̀ bá ń sọ nǹkan jù. Ó ní mọ́tò mọ́tò tí ó gbé ọ wà.
Ọ̀rọ̀ tó wà ẹ̀ pé nọ́mbà wọn. Ẹ̀ ní nọ́mbà wọn wá kọ́ lẹ pé.
Ọmọ òkè ògùn ní apọ́yẹ́ ni àwọn lọ lù. Nígbà táwọn àbá ń lọ bí bọ́ọ̀lù lórí lẹ́yìn òkúta. 4-3. Ìlú wa lálá fẹ́ lọ. Bóyá wà kí a máa lọ lé mọ́. Àbá ń lọ London bí ẹ̀fọn visa. Mo fẹ́ lọ lù mí.
Ah.
Aago mẹ́rin kan lóbìnrin kan. A ní kọ́ńpìlì. Tó wà lè kí sàdé ìgbowó lẹ́yìn yóò táàsì.
Yes.
A ní mọ́níjà ní sẹ́kítì kí lè wá fẹ́.
From where? From where?
From DSS office. Ó pọ̀.
Ìyàwó bẹ lọ́nà àwọn olówó kankan náà. Àwọn náà tí ètò ìyàn pa ń jẹ lẹ́yìn tó mọ̀ ṣe ní.
Ah, ìwọ máa gba báàtì lórí.
You know what? You can call back in the next 30.
08 09 10 10 má jọba ọ̀rọ̀.
Lérí ibú alẹ́ tí ń ṣe dóńgò sà ẹgbẹ́ mi.
4-2. 4-2. 1-3. Yóò wọ́n rí pé kèsì ní ilé wa lára o.
Ọ̀rì.
Ilé wọn ní ilé ẹnìkan ló sá lọ. Ó sá gbóhùn ẹnu tèmi. 3-2. 3-3. 4-2, sorry. Mo gbé nfòjú olókun ní dúdú. Lọ́ọ̀rẹ́ mi. Àwọn olówó tiẹ̀ lápò. 4-3.
Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV.
5-3.
Wọ́n ní bàbá ọmọ gba físà Ghana o.
Fisa Buhari.
Ó rí inú kọ́mẹ́ntì.
No, mi lè rí comment báyìí for now.
4-6.
Gbogbo àwa ọmọ onílé ìlú Ìgbòho, a tì yín lẹ́yìn.
5-7.
Tọ́, gbogbo ọmọ onílẹ̀ ní fẹ́ kọ́.
5-6. 6-8. 9-6. Wọ́n di méjì lera ìwọ lọ. Ẹ̀wọ̀n gbà mí. Ní ìmọ̀gbọ́lọ̀ jẹ́ ní ìyá Fúlàní yìí. Ọmọ Yorùbá náà níbí.
Ẹ ti jẹ́ ọ̀rẹ́ mi.
5-6.
Kí ló dé?
Orí méjì. Ògbé ayé lórí bàbá mi o. Ó tiẹ̀ tó gbogbo àgbáyé lórí.
State winning.
Ó dàbọ̀.